Ride lọ́túnlọ́tún lọ́jọ́ yọ, lọ́túnlọ́tún lòórùn ràn. Ojoojúmọ́ ní Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ń dábí ẹdun tó sì ń rọ̀ bí òwe. Ojoojúmọ́ ní Fẹ́mi Gbàjàbíàmílà ó ń dábìrà nígboro Èkó. Ojoojúmọ́ ní Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ń ṣe bẹ́bẹ́ fáwọn èèyàn rẹ̀ lẹ́kọ̀ọ́ akéte. Fẹ́mi gbéredé, Fẹ́mi ti kórè wọ̀lú. Ẹ̀yin èèyàn wa, ẹ wo iṣẹ́ ọwọ́ Fẹ́mi Gbàjàbíàmílà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo ojúṣe akíkanjú olóṣèlú tó ń fẹ́ dáadáa fún àwọn èèyàn rẹ̀. Lọ́dún 2024, Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ó kọ́ ilé ìwòsàn ńlá, Fẹ́mi Gbàjàbíàmílà General Hospital, láàrin níjọ́sí tá a pariwo, tá a kí, tá a sì yìn fún àkànṣe iṣẹ́ ńlá tó gbé kalẹ̀ nígbà náà. Àṣekéṣekéṣe la ti rí, kàṣàkàṣà bàbá kéṣekéṣe ó ń bọ̀ lọ́nà. Ìgbà tó di ọjọ́ 3 oṣù karùn-ún, May 3rd, 2025, Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà tún ṣe bí tí í ṣe. Fẹ́mi tún gbèsè rẹ̀ dé. Gbàjà Ride ló tún gbé wá. Ẹ wo àwọn ọkọ̀ akérò gbọ̀ọ̀rọ̀ tuntun tuntun tí Fẹ́mi tún kó wá fún àwọn èèyàn. Ọ̀fẹ́ ló pín nígboro Èkó kí lílọ bíbọ̀ àwọn èèyàn ó lè máa lọ gerege. Ọmọ Nàìjíríà, ṣe é ríran wò? Ẹ wo iṣẹ́ ọwọ́ Fẹ́mi Gbàjàbíàmílà nígboro Èkó. Ìyanu ìyanu lọ̀rọ̀ Fẹ́mi. Ọ̀pọ̀ àṣeyọrí ló ti ní ní Sùúrùlérè Federal Constituency àti gbòòrò Èkó lápapọ̀. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tìlétoko. Ẹni tó bá mọ Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́yìn tí jòdòdò ọ̀rọ̀, èèyàn rẹ̀, èèyàn pàtàkì, ọmọlúàbí èèyàn lọ́mọ, aṣojú Odùduwà. Yàtọ̀ sí Gbàjà Ride tí Honourable Fẹ́mi Gbàjàbíàmílà pín nínú oṣù karùn-ún ọdún 2025, ó ti pẹ́ tó ti ń ṣe irú ìrànlọ́wọ́ yìí fún àwọn èèyàn nígboro Èkó. Àìmọye ìgbà ló ti pín ọkọ̀ akérò fún àwọn èèyàn nílùú Èkó, pàápàá jùlọ Sùúrùlérè Federal Constituency. Ìgbà tó wà ní Speaker Federal House of Rep níjọ́sí, bó ti ṣe náà rèé. Òkìkí rẹ̀ kàn káàkiri ìlú, ìlú sì mìtìtì. Gbàjà Ride, Gbàjà Ride níbi gbogbo. Tí ayé bá ń sọ nípa olóṣèlú tó wúlò tó sì ṣeé súnmọ́, ọ̀kan ní Fẹ́mi Gbàjàbíàmílà nínú wọn. Ẹni tó farabalẹ̀ ni, ó sì kó àwọn èèyàn mọ́ra. Àánú ń bẹ lójú rẹ̀, bẹ́ẹ̀ ló sì láwọ́, kọ̀ wá nígbéraga. Mo kí ọ púpọ̀, okú sẹ́ẹ̀lú, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà. Ọkùnrin kan bẹ ní Abẹ́òkúta, Honourable Láre Ẹdùn lórúkọ rẹ̀. Ó ti ṣe aṣojúṣòfin rí ní gúúsù Abẹ́òkúta, Abẹ́òkúta South Federal Constituency, ìpínlẹ̀ Ògùn. Ó ṣe dáadáa púpọ̀, ó sì wúlò fún àwọn èèyàn rẹ̀ títí di àsìkò yìí. Láre Ẹdùn kò dá iṣẹ́ àánú rẹ̀ dúró fáwọn èèyàn. Àtìgbà tó ti kúrò nípò, Láre Ẹdùn tún ń ṣe bẹ́bẹ́ nígboro Abẹ́òkúta. Irú wọn là ń fẹ́ lágbo òṣèlú. Bírú Láre Ẹdùn bá pọ̀ lágbo òṣèlú, ìyà ò ní jẹ́ èèyàn. Aṣojú Odùduwà, àwọn ọmọlúàbí wọ́n tún kù nínú àwọn olóṣèlú wa rẹ́kẹ́tẹ́. Ọkùnrin kan bẹ nílùú Ìlọrin, Gani Olódodo lórúkọ rẹ̀, Gasikiangeri Ìlọrin Emirate. Ọkùnrin yìí náà dáa púpọ̀, olóṣèlú gidi ni. Ọjọ́ ti pẹ́ tó ti wà lágbo òṣèlú tó sì ti ń ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn. Ìgbà tí Gani Olódodo jẹ́ House of Rep tó lọ sójú Ìlọrin East And South Federal Constituency nígboro Àbújá 20 times, ìgbà 20 ló ṣe empowerment tó gbé agbára wọ àwọn ènìyàn. Ìgbà tó tún kúrò ní aṣojúṣòfin nígboro Àbújá lẹ́yìn ọdún kan, Gani Olódodo ó tún gbé agbára wọ àwọn èèyàn. Mega empowerment ló tún ṣe. 30 ọkọ̀, 30 vehicles ní Gani Olódodo tún pín, àtàwọn nǹkan amáyédẹrùn míì ló tún fi ró àwọn èèyàn lágbára. Gani Olódodo gbìyànjú, Gani Olódodo ṣiṣẹ́ takuntakun nígbà tó wà ní House of Rep níjọ́sí. Gásíkíángèrì ìlú Ìlọrin, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nípò. Bẹ́ẹ̀ bá dé Kwara, ẹ bá mi kí Honourable Rasaq Ọlátúndé Owólabí, aṣòfin tó ń sojú Sàárẹ̀ Òkè Ọdẹ nílé aṣòfin ìpínlẹ̀ Kwara. Ọmọlúàbí ni, èèyàn dáadáa ni, ó sì wúlò fáráyé. Rasaq Ọlátúndé Owólabí, ẹkú sẹ́ẹ̀lú, kò ní rí ọ́. Mo tún wá kí Honourable Tajudeen Fọlárànmí Àró nígboro Ọ̀fà. Òun náà ti ṣe alága ìjọba ìbílẹ̀ rí níjọba ìbílẹ̀ Ọ̀fà. Ó ṣe dáadáa nígbà tó wà ní alága kanṣu níjọ́sí. Olóṣèlú gidi ni, aṣíwájú ni, kì í ṣèrò ẹ̀yìn. Kí ni ó tó yá, mi ò gbàgbé Alhaji Abubakar Káyọ̀dé Ọbátókẹ́ Keyus Moto, ẹ bá mi kí ẹ kí Ọ̀túnba Taiwo Joseph, àwọn tí ọlọ́lá wa nu, His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, Jagaban ní tilẹ̀ tóko, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilẹ̀ tóko. Ká tún gbọ́ra wa nígbà míì.